Òde gbogbo àwọn àfà, gbogbo wọn bá Káúlà jà, gbogbo wọn sọ Káúlà dọ̀tá. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi Káúlà sí pàṣán fún Ìsìláàmù ilẹ̀ Yorùbá ni. Irú Ìsìláàmù tẹ̀ ń practice wọn tẹ̀ ẹ̀ kọ́ yín, Ọlọ́run mọ̀ fi Káúlà sí pàṣán fún yín ni. Nígbà tí Ìsìláàmù wà tí ẹ̀ mọ̀ tẹ́ ẹ sọ ni, ẹ sọ pé obìnrin ò gbúdọ̀ jáde sọ̀rọ̀ ní gbangba, kó sọ̀rọ̀ public. Ẹ ti mọ̀ pé ẹ mọ̀ ìyàwó òyàwó yín jẹ́, wọn ò sì ní lè complain. Irú Ìsìláàmù tẹ́ gbé wá nù, kẹ́ ẹ mọ̀ yín obìnrin jẹ, ẹ̀yin ọkùnrin nìkan lẹ́ mọ́ wà ní in the right sense, obìnrin ò lè wà in the right sense ní tiẹ̀. Ẹ wá lọ, ẹ wá sọ pé òjíṣẹ́ lásán wípé obìnrin ò láṣẹ àti sọ̀rọ̀ gbangba. Ọlọ́run tí wàá fi Káúlà sí pàṣẹ fún yín ló wá jẹ́ kí Káúlà ò jáde láàrin àwọn obìnrin tẹ́ni wọn ò láṣẹ yẹn. Gbogbo ohun tí ẹ̀tọ́ tẹ́ fi wá gbogbo àwọn obìnrin, Ọlọ́run wá ń gbẹnu Káúlà gbé gbogbo jáde. Ẹ̀dùn tí ẹ pé ẹ̀yin àfa yìí ò lọ́pọlọ, ẹ ronú náà, ẹ̀yin àfa tí ẹ pé lọ́pọlọ. Ṣé Káúlà jẹ́ Kírísítẹ̀nì? Àbò níjọ Kírísítẹ́nì tó fẹ́ pawó fún láàárín pé tó yẹ bẹ̀rẹ̀ bá Ìsìlámù jẹ́, ṣé mùsùlùmí kọ́ ni? Láti pé ó mọ̀ bọ́ ẹ̀yìn alìsùn náà tó yẹ pé mọ́ àyàwó ni. Káúlà jáde láàrin àwọn obìnrin tẹ́ ẹ ti ń fi ẹ̀tọ́ ọdún látijọ́ yìí, tẹ́ ẹ sì sọ fún wọn pé obìnrin ògbúdọ̀ jáde ní gbangba kó sọ̀rọ̀, òun á tẹ̀lé láàrin wọn, gbogbo ẹ̀tọ́ wọn tí wọn lè sọ, òun á gbẹnu wọn sọ. Báyìí kí kálá bá Ìsìlámù jẹ́ ni ẹlẹ́yà kìrìkà kìrìkà, ẹlẹ́yà ọlẹ́yà 35, ọlẹ́yà 50, ó lè wà ní kí 35 ó wọlé. Ìyẹn lẹ́ ń clear. Mùsùlùmí ẹ bóyá ẹ̀yìn afárá alùsùn náà onínú gbọ́n wèrè, bóyá ilé ronú àwọn bí tó kẹ́ clear clear. Ṣé ẹlẹ́yà kankan ò lọ bá Káúlà tó tọ́ ipa àwọn ọkọ̀ àwọn fìyà jẹ àwọn? Ṣé ọlọ́pàá àwọn kò lọ bá? Ṣé gbà tó gbowó jáde, ṣé àwọn ẹlẹ́yà yín ò gbowó? Wọ́n wá sọ pé obìnrin kan wà láàrin wọn pé kejì ẹsẹ̀ ẹlẹ́yà gan. Ẹ tí ẹsẹ̀ ẹlẹ́yà tó lọ́kọ àbí ò lọ́kọ? Ṣé mùsùlùmí ni àbí èsè mùsùlùmí? Bínú ilé ẹ̀ bá da tẹbi ọ̀pá, ṣé yóò ṣerú iṣẹ́ ká ní Káúlà àti ẹ̀fọ́ mọ̀ ẹni? Ṣé yóò ṣerú iṣẹ́ tí Káúlà gbé fún pé kó ṣeun? Wọ́n á ní ẹ ìyọ̀jà àwọn ẹlẹ́yà àwọn Káúlà ó ń bà sílámù jẹ́ ni o. Irọ́, kò bà sílámù yín jẹ́. Ìsìlámù yín tẹ́ ẹ gbé wá tó ti káàmpù ọpọlọ àwọn obìnrin, tó ti límìtì tóbìnrin lè ṣe, tí ó fẹ́ kóbìnrin yóò sọ̀rọ̀. Ara àwọn ìyàwó yín tẹ́ ti kàn mọ́lẹ̀, ara àwọn ní Káúlà ti jáde. Ọlọ́run á gbẹnu Káúlà wá gbẹnu àwọn yòókù sọ̀rọ̀. Tẹ́ ẹ pé program tí Káúlà ń ṣe yẹn, ẹ lọ bìlọ́ àwọn ìyàwó yín lè ìwọ àfa, lọ bìlọ́ àwọn ìyàwó yẹn lé pé bìlọ́ ìyàwó yẹn pé program tí ní kíyàwó wọn parọ́ pé program tí Káúlà ń ṣe, ṣé inú ẹ̀ dùn sí àbí ní òdùn sí? Ó ń gbẹnu àwọn obìnrin yìí tẹ àwọn ìyàwó yín tó àwọn alẹ́ yẹn, ó ń gbẹnu wọn sọ̀rọ̀ nínú Káúlà ń gbẹnu wọn sọ̀rọ̀ ni. Àwọn àti pé àwọn ẹlẹ́ àwọn tó jẹ́ ẹlẹ́ àwọn ẹ̀ ń tọ́jú. Ìwọ àfáà tó wáyé pé òun tọ́jú ẹlẹ́yà, pé nọ́mbà mi, já lọ bẹ̀rẹ̀, já lọ jàbá, já lọ Lábìrán, já lọ já lọ já lọ ní agbéni, kó já lọ amúnigun wọn gálágbéni, kó já lọ kó wá lọ ẹlẹ́yà tí wọ́n pọkàn tán pọkàn tán sẹ́gì. Ẹlẹ́yà àwọn lẹ́yìn lẹ́yà àfáà lè tọ́jú. Tó wá fẹ́ wẹ̀ sí àfáà mọ̀ wo, tó wá fẹ́ gbọ́ sí wọn níjọ́ tẹ́lẹ̀, níjọ́ tá àfáà nípa jẹ́ pẹ́lẹ́ tó jẹ́ pé ibi tá àfáà ti mọ́ bẹ̀rẹ̀ ni. Tó wá fẹ́ yàwó, yóò fi ọmọ kò ní bò lójú gbà tó yà fẹ́ o, kò sọ fáwọn òbí rẹ̀ pé ọmọ yín bò lójú o. Nígbà bá ti ń rí oúnjẹ ó tó wá ti ń jẹ tàárọ̀, tí ń jẹ tọ̀, tí ń jẹ talẹ́, tó di pé ó dà ìpọ̀ ọmọ yìí ti ń kàm, yóò àbẹ̀rẹ̀, yóò àmọ́ mú ìyàwó rẹ̀ lọ sí lecture oríṣiríṣi. Ah, ẹlẹ́yà ẹ ajìyà umu, ẹja lọ sí lecture. Lecture tó ń lọ yẹn, ọmọ tó fẹ́ tí ò bò lójú, yóò àmọ́ mú lọ lecture. Lecture tó ń lọ yẹn ní ó ti àmọ́ sí lecture pé yẹn ẹ wọ́n àmọ́ sí lecture àwọn ìyàwó wọn pé ó dáa kéèyàn wá ó mọ̀ kí tó bá àwọn tànà bí fẹ́ nu kíníkà kìnìkan kan, wọ́n kọ́ fún scope. Ọmọ tó fẹ́ tí ọ̀sán kò fẹ́ yà yóò fi scope nípa yóò wà. Wọ́n á jẹ́ káfá orí oúnjẹ àárọ̀ jẹ, kó rí tọ̀sán jẹ, kó rí talẹ́ jẹ. Ó ti bímọ kìíní, ó ti bí kejì. Báwo sọ pé ẹ ẹ kiri umu kiri kan kiri kan kiri kan kiri kan kiri kan kiri kan kiri kan, ah, ṣe ní lecture tá ẹ lọ yìí, ah, wọ́n sì sọ̀rọ̀ yà bó wá ni. Obìnrin yẹn wọ́n ti fi lecture náà pa. Òun náà sọ pé àfà ọlọ́wọ́ sí rọrùn ẹ jẹ́ àfọkàn gbé ẹ yóò kàn gbẹ́kùnlé lórí ni torí pé ó ti mọ báyẹn, kò sọ fọmọ yẹn kó tó fẹ́ pòun fẹ́ yá o. Tí wọ́n á jẹ́ káfọ́ kó bùṣe gèdè, kó tó rí ṣéjì díẹ̀, kàjẹ́ àfà jẹ́ kàn ní bí 100,000 kálákàntì ẹ̀. Kò bọ́ ọmọ yẹn sọ̀rọ̀, bọ́ ọmọ yẹn bí ọmọ tó fẹ́ tó dẹ̀kú lórí búbò ẹ̀kú bí ẹ̀kú eégún, kò bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ bí ọmọ yẹn ó ṣe da lókòwò. Torí bóyá márùn bóyá bàtà àti ẹ̀sọ́ bí àti ẹ̀sọ́ mùsùlùmí, bóyá kẹsẹ̀ sí láti wá, bóyá kẹtẹ ń parọ́ mọ́ ìsìlámù ti ìsìlámù wòlé tẹ́ ń ṣe ni. Mo lẹ́gbọ̀n tó yẹ lẹ́yà Mo lẹ́gbọ̀n tó jẹ́ ẹlẹ́yà, bóyá márùn kù, bóyá Islam tá a kan sọ, bóyá kan tẹ̀ ń parọ́ mọ́ yín ni, ẹ̀yin tọ́jú tọkọ yín ti lọ yìí. So tá a bá ti wá lówó lọ́wọ́ tó ṣe gbogbo ẹ̀, kò wá ní sọ fún ìyàwó pé ìyàwó mi ẹ̀ ah ìkejì iṣẹ́ irú sísẹ́ wo lórí irú kíní kan lóní. Yóò bá tó ní ah ẹ ah ẹlẹ́yà, ah ẹja lọ, ẹja lọ wá sí ah àbúrú kíní kan, àbúrò ìmọ̀ sí wá sí mi, ẹja lọ, yóò tún mọ́lẹ̀ àdá ni. Nígbà bá débẹ̀, wọ́n bá tún bẹ̀rẹ̀ wá sí ẹ ṣe rí Rasulullah sallallahu alaihi wasallam nígbà tó fa ìyá ńlá yín Kàdíjà, nígbà tó fa ìyá ńlá wa Kàdíjà, ìyá ńlá wa ó tọ́jú ànàbí, ìyá ńlá wa ní fún ànàbí ló ń jẹ, ànàbí ọ̀lẹ tí ò lè ṣiṣẹ́ ní tiẹ̀, ìyá ńlá wa yìí, ìyá ńlá wa ní fún lóúnjẹ àárọ̀, ní fún tọ̀sán, ní fún talẹ́. Despite all, despite pé ìyá ńlá wa Kàdíjà ní gbọ́ ànàbí, ànàbí tí wàá lọ mú Aisha wá, ó wá mú sọ́wọ́ ọ̀tún báyìí. Nígbà làbí tí wàá mú Aisha dé, ìyá Kàdíjà ní à ó dáa kíníkan kíníkan, wọ́n tún fi ìyàwó wọn tún fi sítórì ìyá náà nà. Nígbà tí wàá dijọ́ kẹta tí wọ́n bá lọ lẹ́kṣọ̀ yẹn, táwa ti mú tó ti mú ẹlẹ́yà lọ lẹ́kṣọ̀ bí ọjọ́ 3, nígbà bí wàá di bí ọjọ́ kan ni àfọkàn ti mú ìyàwó kejì wá ni. Àjìyá ẹlẹ́yà, ẹ mọ̀ pé gbogbo súnà nàbì kò sí èyí tó yẹ fọ́ kó sẹ́yìn bẹ́ẹ̀. Ìyàwó kejì ni ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe bá mi ẹ jẹ́ kọ́ mo lùpọ̀ bọ́. Wọ́n bá tó bẹ̀rẹ̀ lẹ́kṣọ̀ Yorùbá wípé káníkà pọ̀ yìí mẹ́rin èèyàn mọ́ kọ́ ọmọ tọ̀pọ̀, èèyàn mọ́ kọ́ ọmọ lùpọ̀ bọ́ ni, èèyàn mọ́ kọ́ ọmọ pọ̀tọ́ ni, ẹja kó wọn pọ̀tọ́. Yóò mú ìyàwó kejì wọlé. Nígbà bá mú ìyàwó kejì wọlé, àfọ bá bẹ̀rẹ̀ jáde, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bá dán o. Ìwọ àfa àtọ́yìn tóun takò kálá pè mí ìmọ̀ lọ bí tí níbi tẹ́lẹ̀ àti ń sẹ̀sìn ẹlẹ́yà ń sẹ̀sìn ayé gan nílùú ní ẹ mọ̀ Kẹ́mi ọmọ Ìbàdàn lẹ́mi ìsìn jáde, ṣùgbọ́n Ìbàdàn tẹ́mi wà ìmọ̀ lọ bí táwọn ẹlẹ́yà ti ń sẹ̀sìn ayé.
Ẹni ń tọ́ra.
Tẹ́lẹ̀ kíni?
Kiri ọ̀rá.
Tẹ́lẹ̀ àgbọ̀mọ sí abẹ́ jẹ̀lì bàbá báyìí tí ń fún lọ́mú, tí ń dá kọ́sítọ́mà lò. Já lọ nú agbé ní tí bẹ́ẹ̀ yín náà ń gbàbẹ̀ kọjá àbúrú yín burú ni. Sẹ́yìn náà mọ̀ gbàdúrà kọjá ìrí wọn ni. Kálá ní àbá ṣé kálá àwọn àbá Ìsìlámù ti ń jẹ́. Ìsìlámù tó ti kọ́kọ́ fi kí àwọn obìnrin mọ́lẹ̀, tẹ́ ti náà kí àwọn obìnrin dáhùn, tẹ́ sọ fún wọn pé ibi táwọn ọkùnrin bá ti ń sọ̀rọ̀, Rasulullah sọ pé obìnrin ò gbúdọ̀ sọ̀rọ̀ ńbẹ̀ o, obìnrin ò gbúdọ̀ sọ̀rọ̀ ńta o. Gbogbo Ìsìlámù ti ọkùnrin mọ́ fẹ́fọ̀.
Àlùjànnà gan òfin fòbí.
Àjìjọ́ yẹn kò fi fún omi. Ah, mùsùlùmí Nàìjíríà, ah, mùsùlùmí, irú ẹ̀sìn wo leléyìí? Bùrọ̀ kẹ́sì pèmí láàárọ̀, ó lẹ́sìn ìdí ẹ̀sìn Ọlọ́run ni. Ẹ ẹ lè ṣẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn Allah ni. Ẹ dà káàkiri lẹ́sìn Allah. Sórí àṣà Yorùbá TV gan, ó kàn fi wọn sí ẹlẹ́jọ́ mẹ́ta ẹni. Ó ní ẹ mọ̀ wò kí náà lọ sínú Kaaba. Ẹ̀sìn Allah ni. Kátà ní Islam, ẹ̀sìn Allah ni. Tó bá fẹ́ rí ẹlẹ́yà, tó bá fẹ́ lẹ́sẹ̀ ẹlẹ́yà, mọ̀ bọ́nú ọjà. Gbogbo àwọn ẹlẹ́yà yín, gbogbo àwọn ẹlẹ́yà yín, gbogbo àwọn ẹlẹ́yà yín, wọ́n wá ń tọrọ jẹ, wọ́n wá ń dójú ti ẹ̀sìn yín. Èyí tí kálá rí nìyẹn tó fẹ́ fọ́ dànù. Tó ní wàá mọ style tó lè fi kọ́. Ṣùgbọ́n ẹ̀yin tá ẹ sọ pé ẹ obìnrin gbọ́dọ̀ sẹ kò gbọ́dọ̀ sọ̀rọ̀ gbangba. Síbò náà ni mo sọ nípa ti àlùjánnà, táìpẹ́ àlùjánnà wọn gan, àlùjánnà tó fẹ́ fún obìnrin. Wọ́n ní à ṣé o dábọ̀ ọkùnrin nígbà bá dá àlùjánnà. Ọlọ́run kọ́ àwọn ọmọbìnrin kéékèèké kéékèèké kéékèèké, Ọlọ́run kó wọn mú pọ̀. Ọlọ́run mọ fọkùnrin kan níyàwó méje méje tó jẹ́ virgin, torí ìmọ̀rọ̀ bóyá ọkọ orin lọ́lọ́ gbé sídìí ọkùnrin tá a bá dálùjọ náà ni kò yé mi. Ọkùnrin kan virgin méje méje, virgin kan láyé gan, ọmọ yàgùn tó gbá lára ẹ kó tó dis virgin yẹn. Bóyá àwọn virgin ọ̀run, bóyá àwọ̀ òdì tí wọ́n sì rọ̀ dáadáa, yóò rọ̀ bí ọ̀rà tó kìí ṣe bẹ́ẹ̀ mú lọ. Nígbà wọn sábà kó gbogbo ẹ̀ tó kó gbogbo ẹ̀ tó kó síwájú àwa ọkùnrin, Ọlọ́run sí báyìí fún ọ, yóò sí báyìí fún ọ, ó mọ̀ dó fájì, ó mọ̀ tí gbogbo ẹ̀ aláàgbọ́. Nígbà tó pé ó wá ní kí wá ní ẹ̀san tí Allah ní fún obìnrin, wọ́n ní obìnrin Ọlọ́run mú bọ̀, yóò fi ọjọ́ ìyàlé gbogbo àwọn ìyàwó yòókù.
Sóòrò inú.
Obìnrin tí òforogún láyé, obìnrin tó jẹ́ ní tó tóbi jù ní ká ẹ fún àwọn orogún, ó wá tàjẹjà lórí ayé pé gbẹ ọkọ mi ó kù sí yín ànábì lóyún afẹ́ àlá àlá ó ti láṣẹ àlá ní kò fẹ́ yàwó méjì, ó já àjà tó di ogun lógún láyé.
Ó tún wá mèkì àlùjánnà.
Ó wá mẹ́kì àlùjánnà. Nígbà tó wá mẹ́kì àlùjánnà tán, wọ́n tún lọ kó yàwó wá tí ọkọ ẹ̀ lọ́rùn. Á pé wọ́n dóbi só lè gbà. Àní Islam yóò kọ́mplìtì. Islam ò fẹ́ rí wọ́ọ̀dù obìnrin ni. Tó no Islam ó fẹ́ fi àjọbìn tó lọ ní ẹ̀yin obìnrin. Ẹ sáà mọ́ sọ̀rọ̀ tí ọkùnrin gan ló gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀. Nígbà káwọlà tó wá di pé ah ìyá ti wọlé dé, ó kàn fi àwọn obìnrin jẹ ni ní kálà fi wá jáde. Pé wọ́n ti wá dàtà kálà ní ìsìn. Jọ ṣé CAC ní kálà dálẹ̀ ní àbírí dìímù? Tó fi wá jẹ́ pé Islam kálà fẹ́ bàjẹ́, tó fẹ́ fi kún, tó fẹ́ fi kó ìjọ CAC jọ.
Òbúkọ yín ọmọ pé òun rùn, ẹ̀yin wèrè. Òbúkọ yín ọmọ pé òun rùn. Ẹni tí ó sì sọ̀kan tẹ́rì méjì ló sọ lẹ̀ ń wá. Ìsìláàmù tẹ́ ń ṣe yìí. Táyé bala yín ṣe rí ni. Eléyìí ṣẹ̀sìn, ẹ̀sìn lẹ́yìn tẹ́ ń ṣe yìí. Eléyìí ṣẹ̀sìn, ẹ̀sìn lẹ́yìn tẹ́ ń ṣe yìí. Akébálà yín ṣe rí ni tòótọ́ o. Bẹ́ẹ̀ ṣe kílèmù pálá yín rí ni o. Ní kẹ́ ẹ máa fìyà jẹ àwọn ìyàwó yín. Ẹ sáà máa pọ́n kọ, ẹ máa pọ́nra, ẹ máa ṣẹ́gi. Akébá ilé eléyìí ṣe Ìsìláàmù, Ìsìláàdọ̀jà ni.